Jẹ̀gbé ni gún jẹ̀bọ.
Ọlọ́run má jẹ́ á kàbùkù, Ọlọ́run má jẹ́ á tẹ́. Wọ́n ní olówó má já sí kòtò, má já sí gegere, olówó téèyàn ń jẹ lábẹ́ ẹ̀ ni. Èèyàn tí ó bá hùwà àbùkù ní kàbùkù. Ibi tán ti ń ṣorí burúkú, Ọlọ́run ò ní já bá wọn wà ń bẹ̀. Mo kí wa káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, káalẹ́. Mo kí wa káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ tòní lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV, lórí YouTube, lórí Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. A wà lórí Instagram, a wà lórí TikTok, a wà lórí kí la tún wà, a wà lórí àwọn ìkànnì yìí. Lórí TikTok, gbàgede mọ̀ underscore 22, gbàgede mọ̀ underscore 2, tàbí ẹ lọ wo Mr TikTok. Àwa náà là ń jórúkọ méjèèjì yìí. Ẹ ṣá lọ wo Mr TikTok, ẹ rí wa ń bẹ̀. Bákan náà ni pé lórí Instagram, à ń jẹ́ gbàgede mọ̀ underscore 22, ẹ rí wa. Ẹ máa follow wa ní gbogbo àwọn àyè tá à ń sọ yìí. Lónìí, mo fẹ́ bá àwa Yorùbá sọ̀rọ̀ ni. Ẹ wá jẹ́ kí n sọ kinní kan fún wa. Ẹni tójú bá ń kán, tóun náà fẹ́ káwa náà sáré lọ declare, bóyá Germany, torí Germany ṣá ni ẹni táwa náà gbé síwájú wa, bóyá káwa náà lọ Germany lọ declare ló fẹ́, àbí ká lọ London lọ declare, ẹ sọ fún onítọ̀hún pé kó lọ ṣe. You are free to do it. Ẹ má fi wá ìwé yíbò, mo tún tún sọ. Àwọn ọ̀dí kọ̀ọ̀kan máa fàyọ fún wa tá a fi yàtọ̀ sí wọn, tó fi yàtọ̀ sí wa. Tẹ́ ẹ bá rájá tó ń gbó ní kíkan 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 débi wípé ó pa odindi ọ̀bọ kalẹ̀, ó lẹ́ni lẹ́yìn ni o ló fi po odindi ọ̀bọ tẹ́ rí yẹn o. Tẹ́ ẹ bá sì rí rómì tó ń jó lórí omi, tó ń jó gbùrùgbùrùgbùrù lórí omi, ẹ lọ wo dáadáa, onílù ẹ wà lábẹ́ odò. The most hated ethnic groups ní Nàìjíríà, Yorùbá ni. Tẹ́ ẹ bá ti mọ̀, ẹ kọ́lẹ̀ lẹ́nìí. The most hated ethnic group, Yorùbá ni. Àwa la ní ọ̀rọ̀ kan ṣe sọ jù ní social media la wà. Àkọ́kọ́ ọ̀tá Yorùbá, Yorùbá ni. Olórí ọ̀tá Yorùbá, Yorùbá ni, followed by other ethnic groups. Alọ́ta lọ́tún, àtúnlọ́ta lósì. Ṣé gbogbo àwọn tí àwọn Yíbò yẹn ní lẹ́yìn lẹ́rù páwà ní lẹ́yìn ni? Gbogbo àwọn tó ní lẹ́yìn yẹn lẹ́rù páwà ní lẹ́yìn? Bóyá lè mọ̀ páwà la ríra wa ṣó láàárín. Ẹni mélòó ló support yín nílẹ̀ Yorùbá tẹ́ fẹ́ lọ ṣe declaration, tẹ́yìn náà fẹ́ lọ máa jólé jóta? Àwọn tó ní láárí inú wa, tó jẹ́ elite nínú àwa Yorùbá, àjẹbánu tí wọ́n rí jẹ òjẹ̀ kan ní interest nínú Yorùbá nation. We must say it as it has to be. Ìwọ̀n bá wa tá à ń pariwo ẹnu iná la ríra wa, àtolóyè Ìgbòho àtàwọn ọmọ Yorùbá àtàtàtàn nílàkàyè tó wà ní abroad tí wọ́n sí Nàìjíríà, àwọn who is who tí wọ́n wà ní Nàìjíríà tó jọmọ Yorùbá, kò sí èyíkéyìí tó gba ti Yorùbá nation, kò sí èyíkéyìí tó fọwọ́ sí pé kí Yorùbá pín. The little effort tẹ́rí tí wọ́n tà ń ṣe yìí, the little effort tẹ́rí tà ń ṣe yìí, ẹ lọ wo calibre wa tá a wà ń bẹ̀, àwa ń bẹ lọ́hùn ni. Mo ń fa ìyàtọ̀ fún wa láàárín àwa àti Yíbò. Lóòótọ́ o, 100% kọ́ ló support àwọn náà o, faction wà nù tiwọn náà. Kẹ́yìn Yorùbá tó ta, kẹ́ ẹ tó ta làákàyè yín máa support wọn blindly, kẹ́ ẹ tó máa fi wọ́n bú àwa Yorùbá tá à ń sọ̀rọ̀ Yorùbá nation. Àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní accuse wa. Mo rẹ́ni tó sì ń sọ fún mi láàárọ̀ pé ìjẹ́ everybody wá jíjẹ mímu ká tó sọ̀rọ̀ Yorùbá nation àkì ń jẹun ni. Ìjẹ́ wo Yorùbá nation bẹ̀rẹ̀? Tó bá di March next year, I will be 53. Owó tí mo ṣe bẹ̀rẹ̀ tí ní máa bá wọn sọ̀rọ̀ Yorùbá nation.
Tí mo ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Yorùbá Nation, torí tàn ni mo kọ́ sọ tẹ́lẹ̀ lórí social media bẹ́ẹ̀ pé mo bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀tàn Yorùbá ní bá wọn sọ̀rọ̀ Yorùbá Nation, gbogbo tí ju 4 years lọ. Ẹyọ 4 kó nu 53 tí ó jẹ́ Yorùbá Nation mo jẹ dàgbà. Ó lè ní wọ́n wá nǹkan tó fẹ́ jẹ ní gbogbo ariwo tó ń pa lórí social media, ìjẹun àgbàna wá. Àwa wọn bá wa tá a ríra wa lẹ́rí yẹn. Ẹ dárúkọ elite mélòó lẹ́rí lẹ́nu Yorùbá títí tó fi dórí àwọn National Assembly wa. Ẹ máa wo pressing issue tó bá ṣẹlẹ̀, kódà tó bá ṣẹlẹ̀ sáwa Yorùbá, ẹ máa wo àwọn wo ló ń dìde National Assembly tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Báwọn Yorùbá tẹ́ ẹ̀rọ ló ṣe ṣe rè, wọ́n ní sọ kó, wọ́n ní sọ sí, kódà kan pọ̀ mọ́ ọba, kódà kan pọ̀ ọba, wọ́n yẹn máa ṣe rè, wọ́n ní sọ̀rọ̀. Both House of Reps and the Senate, wọ́n á ṣe bí ìpàwọn òsì láyé, wọn ò jẹ́ gbé sọ. Why? Torí wọ́n fẹ́ kán lójú, wọ́n fẹ́ kán fojú sáwọn lára, wọ́n fẹ́ kó sájà wọn, wọ́n fẹ́ káwọn èèyàn hate wọn, wọ́n fẹ́ káwọn èèyàn sọ pé àwọn dá Nàìjíríà o. Ẹ jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sọmọ Yíbò, ẹ jẹ́ kí a rí àwọn Fúlàní kan pa ọmọ kan pa ọba Yíbò. Ẹ rí àwọn Yíbò yẹn tí wọ́n máa máa dìde ní both House of Reps and Senate, tí wọ́n máa dìde. In fact, ọ̀rọ̀ wọn ló máa máa lé kíkan kíkan jù. Tá a ti ní ọmọ Yorùbá tó gbèjà wa Yorùbá, tó sọ̀rọ̀ pa Yorùbá gbẹ̀yìn láyé Smart Adéyẹmí ni, láyé Smart Adéyẹmí from Kogi State, onídínúmi láyé náà ń gbà yẹn. Láyé ìgbà tí Smart Adéyẹmí ti wà Senate nìkan láàrẹ ni sọ̀rọ̀. Adẹ̀túnrí senator kan láti Ọ̀yọ́ kọ́ ní àbí àtòǹdó, bàbá tó sọ ń pa owó tí wọ́n ní kán fún mẹ̀kúnnù, 3 million, 5 million, táwọn governors sọ di state kìíní kan kíá. Àwọn bàbá méjì yẹn náà, èmi ò tún tí ì rí pé ẹnìkan dìde ní Senate o, àbẹ́nìkan dìde reps o, ó wá gbọ́rọ̀ Yorùbá sórí kankankan. Wọn ò ráyè ayédà, wọn ò rí, wọn ò ní time. Àwọn ọba wa tí ìbàdẹ́ sọ̀rọ̀, they have been decapitated. Kò sọ̀rọ̀ lẹ́nu àwọn ọba wa sá. Àwọn ọba wo ní àṣẹ kọ́ bọ̀ lẹ́nu. I am saying it, jẹ́ wò náà, with 2 million 2 million% confidence. Kò sáṣẹ lẹ́nu ọba wa kọ̀ọ̀kan, kò sáwọn ọba wa kọ̀ọ̀kan táṣẹ wà lẹ́nu wọn. Sáwọn tó jẹ́ tán bá sọ̀rọ̀, local government chairman ló halẹ̀ mọ́ wọn, common councillor ó halẹ̀ mọ́ ọba. Akọ́sọ nípa àwọn ọba yẹn ò dá sí. Tí bí bá halẹ̀ dúnú wọn wá dethrone ẹ̀. Àwọn wo ló san salary wọn? Kì í ṣe àwọn gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì náà ni, ṣáwa là ń san salary wọn. Gbogbo àwa tá a wà nídìí Yorùbá Nation, ẹ lọ ṣọ́ gbogbo wa. Tálákà tálákùta ló pọ̀ nínú wa. Ẹlòmíì ń ṣe nítorí pé bóyá hope á wà nígbà tí Yorùbá bá dá dúró, bóyá nǹkan á change fóun, àbọ̀mọ́ òun, àbíran ohun tó ń bọ̀. Ṣùgbọ́n Yíbò, ẹ̀yin náà ẹ wo ọlọ́ṣẹ́ Yorùbá gbogbo wa, ẹ wo region yín, ẹ wo state yín, àwọn tó ní business hub tó ga jù, àwọn business conglomerate tó ga jù nílẹ̀ Yorùbá yìí, ẹ lọ wo àwọn wo. Kẹ́ẹ̀ tó ka 10, ẹ̀ka Yíbò 8 níbi tó dẹ̀ cooperate dé, tán nífẹ̀ẹ́ ara wọn dé. Tí wọ́n bá ní kán dá 100 million, wọn ò ní bójú ẹ̀yìn kan tó dáa láàrin ara wọn. Níjọ́ tó máa ṣe declaration yẹn, ṣé ẹ mọ iye ẹni tó fly láti Nàìjíríà lọ Finland? And mark you, gbogbo wọn pátápátápátá ló jẹ́ country tí wọ́n bá wà ni wọ́n ní ẹnu, ni wọ́n dẹ̀ win, ni wọ́n mọ bọ́ ṣe win heart àwọn tó jábẹ́nu gbọ́ àwọn countries tán wà. Àìmọye countries tó ti support wọn tí ò fojú wọn sí nítorí ties tó wà láàrin òun àti Nàìjíríà tó ń fẹ́ break ẹ̀. The whole world làwọn ọmọ Yíbò ti contribute. Ẹ̀ẹ́dẹ̀ ní gbọ́ lẹ́nu wọn kọ́ fi bú ẹnikẹ́ni bẹ́ẹ̀ ṣe bá àlà fún ẹ. Ẹ mo bú ẹ mẹ́ bú ẹ mẹ́ bú tán bú gbò. Wọ́n pè ló lè dánwò, wọ́n pè ló lè dánwò nítorí bóyá rẹ ni send 10,000 kan sí Bóyá rẹ́ni fún 100,000. Ẹ lọ bèrè lọ́wọ́ Simon Ekpa, èló ló ti gbà so far? Program tẹ́lẹ̀ tán ṣe wẹ́rẹ́ yẹn, ẹ lọ bèrè pé èló ló ná wọn. Ṣé Yorùbá nírú ẹ̀? Ṣàrẹ́ni ṣàrẹ́dì ṣàrà wọn tó ready láti gbérú ẹ̀ lẹ́lẹ̀ Yorùbá?
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, ìtó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ṣé ẹ rí tí a bá gbára wa kúrò ní ọwọ́ Nàìjíríà, ìparun tó dé bá wa yìí, tá a dẹ̀ ń ká pariwo téyìn èèyàn tí ẹ gbọ́ tí ò yé yín yìí, ó máa máa pọ̀ sí ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òkú ló ń ṣẹlẹ̀ láti ẹ̀ gbọ́ nípa ẹ̀, tó yẹ pé wọn ò ní oore ọ̀fẹ́ social media láti advertise ẹ̀. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yẹn wípé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo alámọ̀ wípé a máa ń ní ìgbéraga pé ká tọrọ jẹ, à ń tọrọ lọ́wọ́ èèyàn, torí pé gbogbo apápátá ló wá dá ní àdátún tó dẹ̀ fi ọlá àti ọlà sí wa lára. Ìdúró wa lásán ọlá ni, ìrìn wa lásán ọlá ni. Gbogbo àgbáyé wá ń wárí fún ilẹ̀ Yorùbá pé wọ́n lè máa sọ pé Nàìjíríà, ṣùgbọ́n gbogbo àgbáyé pátá náà wárí fún àṣà, ìṣe àti gbogbo nǹkan ilẹ̀ Yorùbá. Oh my God! Ẹ wá wo orísun àbò ṣe ń rùn, ẹ wo ìyà tó fi ń jẹ wá, ẹ wo gbogbo ọ̀nà tó ń gbà láti sọ wá di ìdàkudà ní ilẹ̀ Nàìjíríà tá a kara wa mọ́. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí fún yín wípé ní gbogbo àwọn ìlú tó ní ètò tó dẹ̀ mọ ẹ̀tọ́ nípa bó ṣe ń ṣe nǹkan, ìlú yìí ó tẹ̀ mẹ́ta tó jẹ́ wípé àwọn kan tó ń organize ní ìlú òyìnbó ń bí, tó ń organize carnival, tó jẹ́ pé carnival tó pé tó ní Yorùbá carnival or Nigeria carnival tó náà fẹ́ ṣe é ní big ní jẹ́ pé ní Devil Field. Ẹ̀yin tẹ́ bá wà ní tẹ́ bá use mọ́ London, ẹ̀ ti rí Finsbury Park, bí park yẹn ṣe tó, ó fẹ́ tó one quarter a mile radius, tó yẹ pé tí 1 million bá wọbẹ̀ gan, ó máa gbé wọn mì ní toró tóbi. Ṣùgbọ́n ní nǹkan bí ọdún 4 sí 5 sẹ́yìn, ọdún 2 léraléra ní gbogbo ọmọ Yorùbá ní náà pariwo ọ̀rọ̀ yìí pé a fẹ́ ṣe festival, Yorùbá festival, Nigeria festival ní venue yìí. Nígbà tó kú, gbogbo èèyàn ti gbogbo inú àwọn ti ń dùn pé wọ́n kàn tiẹ̀ lọ dárayá kan lọ wo. Tẹ́ bá mọ wàhálà tí kìíní ẹ̀ dá sílẹ̀ ní ọdún náà lọ́hùn. Nígbà tó máa di alẹ́ ó kù àárọ̀ làbáyé ni ìjọba sọ wípé rárá. Kí ni ìdí ẹ̀? Wọ́n ní security measure tí àwọn tó organize kìíní yẹn tó gbà, wọ́n ní kò wà into standard. Gbogbo owó tí wọ́n ná láti fi gba venue yẹn, gbogbo owó tó ń ná fún security, wọ́n lose ẹni tó organize kìíní yẹn, ó fẹ́ lè ní high blood pressure lórí ọ̀rọ̀ yẹn. Gbogbo ọmọ Yorùbá tó jẹ́ pé wọ́n ti kóra wọn jọ pàápàá, tó jẹ́ pé ní gbogbo èèyàn inú àwọn èèyàn dùn ní pé wọ́n fẹ́ lọ dárayá ní summer time about 4-5 years ago. Such is the measure taken by every sane society. A jẹ́ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín. Tá a bá sọ̀rọ̀ nígbà míì, Ẹkún máa ń gbọ̀nyàn wípé Nàìjíríà ò exist. Nigeria is a gangland operated by gangsters. Wọn ò rí tiwa gbọ́. Ẹ̀jẹ̀ wa náà ń mu, ẹran ara wa ni wọ́n ń jẹ, kò sí nǹkan tó kàn wọ́n. Nàìjíríà ò dẹ̀ kì í ṣe orílẹ̀-èdè. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ pa pé tí a bá gbára wa láti wá ọ̀gá gbogbo wa láti gbọ́ ìtàn, tá a bá tiẹ̀ gbọ́ tàn á ti gbàrọ̀ bá àwọn nǹkan takuntakun tí bàbá Awólọ́wọ̀ tó gbéṣe ní Western Region from láti 1950 títí wọ 1959 títí fún tí wọ 1960 one 60s. Gbogbo alárígbèsè tí Western Region ń gbé ní local states, tó jẹ́ pé wọ́n I serve as example fọ́pọ̀lọpọ̀ àwọn East and North tó wá darapọ̀ mọ́ àwọn Bọ́lá Ìgè, àwọn Ambrose Alli of Bendel, Bísí Ọ̀nàbànjọ, ká lè mọ̀ pé we have a template as to how we are going to govern the Yorùbá land. Why tá a ṣe ń fira wa jìyà nínú Nàìjíríà tá a dẹ̀ ní èyẹ wa ẹ lajú? Wọ́n fìyà jẹ wá títí wọn ò jẹ́ káwọn èèyàn wa ní dédé jẹ́ tààrà tó wọ́n fìyà owó jẹ wọ́n. Wọ́n weaponize owó, wọ́n weaponize oúnjẹ, wọ́n weaponize infrastructure facilities. Kò sí nǹkan. Wọ́n dẹ̀ ti ń gbégbèsè yìí látàyè ìgbà tó ti ṣe military ni wọ́n ti fi Yorùbá sínú láti destroy ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n Olúwa tó wá gbé ọ̀nà àrà ọ̀nà dìde láti jẹ́ ká là wá lójú pé ká gbára wa kúrò ní ọwọ́ ìyà yìí, Ọlọ́run ò ṣe mistake. Kí bàbá Tinubu tó bọ́ síbẹ̀ ni wọ́n ti ṣàlàyé fún wa wípé orógbó ni wọ́n rí tó ń pín fún àwọn èèyàn tó ń jẹ. Gbogbo ibi tó lọ́n tún wá fún wa ní ọrọ̀ ọ̀fẹ́ dé, àwọn alásọtẹ́lẹ̀, àwọn wòlíì bá wa sọ̀rọ̀ nípa bí Nàìjíríà ṣe máa rí tí Tinubu tó bá rú Nàìjíríà ń sìn. Ṣé àwa sọ pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ àwọn ọmọ káàrọ̀ òjìrè bí? Oore ọ̀fẹ́ ta ní gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹ̀mí tọ́lọ́run fúnra ẹ̀ tó dà orílẹ̀-èdè alààyè, tó yẹ pé àwa ni àkọ́dá Ọlọ́run ọba. Oore ọ̀fẹ́ ta ní ṣàṣà ní ìlú tó ní ní gbogbo àgbáyé. Ẹ wá wo ìyà tó ń jẹ wá. Wọ́n wá fi ìyà owó jẹ gbogbo àwọn èèyàn. Àwa tá kì í lé owó, tó jẹ́ pé career la máa ń lé, tá a máa lọ sí, tá a máa fẹ́ sọ́gbù pé a fẹ́ lọ sí school, career la máa ń lé, tó rà pé when you achieve your vision in life, your career vision in life, ibẹ̀ lówó ti máa jáde. A máa ń du orúkọ ilé bàbá wa, ilé ìyá wa kó má bàjẹ́ ni gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjìrè. Àìmọye ọmọ káàrọ̀ òjìrè pé tán bá lọ fún JAMB exam kan fún yunifásitì, ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, tán bá rí yunifásitì wọ̀, wọ́n á ní òkè jẹ́ káwọn lọ sí polytechnic, káwọn lọ sí college of technology as a last resort. Nítorí mi ò bá wá rí admission, ara àwọn tó ń pokùnso lórí pé ó yẹ kán kàwé tí wọ́n ríwèé kà lórílẹ̀ Yorùbá, níbi tí admission, níbi tí kẹlẹ̀ mọ bí a ṣe máa bá ṣe á fẹ́ fi oore ọ̀fẹ́ ẹ̀bùn tó lọ́n fún wa láti kàwé, láti nímọ̀, láti nímọ̀, láti nímọ̀. Gbogbo ìmọ̀ yìí náà fi mọ̀ wá ní gbogbo àgbáyé tó fi jẹ́ pé kò síbi tí wọ́n á sọ pé Nàìjíríà Yorùbá ni. We are 70% in the entire world lónìí tá à ń tún gbogbo àgbáyé ṣe. Àwọn nǹkan tá a ti mọ̀ láti ìlú Nàìjíríà, a jẹ́ ń sọ wípé táwọn bá tiẹ̀ bá a sọ, ó yẹ kó lè yí àwa fúnra wa wípé tá a bá dá ilẹ̀ Yorùbá sílẹ̀, torí àwa ni Ọlọ́run fi àmì sí lára láti lọ jẹ́ the super power of the black race. Ẹ̀yin èèyàn wa, kí ló dé tá a lè ronú kágbára kúrò ní ọwọ́ ìyà? Wọ́n wá yan, wọ́n wá lo divide and rule. Wọ́n wá yan àwọn kan, wọ́n gbé agbára lé wọn lọ́wọ́, wọ́n gbé ìrìgì lé wọn lọ́wọ́, wọ́n yàn wọ́n ní state, wọ́n yàn wọ́n ní federal level. Wọ́n lo àwọn ọba, wọ́n lo àwọn oríṣiríṣi, wọ́n wá gbé agbára lé wọn lọ́wọ́. Àwa wá wo àwọn yẹn bíi hero. Kani Dangote ṣé bí owó Nàìjíríà náà gbé lọ́wọ́ tó fi lówó? Ṣé ó ṣe iṣẹ́ owó ẹ̀ ló fi lówó ni? You can be Dangote because opportunity tó ń gbé Dangote lọ́wọ́, tó máa gbélé wọ́n tó ń wó mi lọ́wọ́, you even perform better than Dangote now.
Ẹ ṣeun gan ni, ẹ jẹ́ kí.
The system ló create problem yìí fún wa. Báwo la ṣe máa jáde? Ó wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ èmi náà. Ẹ ṣeun.
Kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i, a kú kó lè dára. Ṣé ẹ rí ní gbogbo àgbáyé, níbi tí a bá fẹ́ kí ìlọsíwájú kó dé bá àwọn ọmọ aráàlú, alákọ̀ọ́kọ́ ńbẹ̀ ni pé ǹjẹ́ àwọn ọmọ aráàlú tí àwọn ìjọba ń ṣe ìjọba lé lórí, ǹjẹ́ wọ́n mọ ẹ̀tọ́ wọn? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Education tí a kọ́kọ́ lack nílẹ̀ Yorùbá nìyẹn, because in advanced country, wípé èèyàn lọ school rárá, ó gbọ́dọ̀ lọ secondary school, wàá parí secondary school. So lẹ́yìn ìgbà yẹn, tó bá yàtọ̀ wá fẹ́ kọ́ sí owó àbí nǹkan kan, ó gbọ́dọ̀ lè kọ́, ó gbọ́dọ̀ lè kà. Now, In advanced country táwa ń sọ yìí, kó tó di pé ọmọ máa parí secondary school, á ti mọ gbogbo ohun tí ń jẹ́ ẹ̀tọ́ rẹ̀. Kí ni mo wí? Wọn ó ti kọ́ wọn kó tó di pé wọ́n jáde secondary school yìí pé, ah, ẹ̀tọ́ rẹ̀ ni ohun tó fi wí ni ohun tó fi wí ni ohun tó fi wí ni ohun. Tẹ́yìn ìjọba bá fẹ́ ṣe kinní kan, ibi tí wàá gbé ẹjọ́ ìjọba lọ ni ohun. Ǹjẹ́ gbogbo irú àwọn nǹkan tí mo made mention yìí, ǹjẹ́ àwa tí a jẹ́ ìran Yorùbá, ǹjẹ́ a nírú ẹ̀kọ́ yẹn láti ilẹ̀ wá? Àwọn ò fi irú ẹ̀kọ́ yẹn, wọn ò fi kọ́ wa. Náà àwọn ẹni tí wọ́n tún wá láwọn ń ṣe ìjọba lé wa lórí, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n kàwé nílùú èbó, wọ́n rí gbogbo irú òfin yìí, wọ́n rí gbogbo irú ètò yìí. Ìgbà táwọn náà wá dé, kí ló dé tí wọn ò lè implement ẹ̀? Reason tí wọn ò fi lè implement ẹ̀ ni pé òfin tí wọ́n dé bá, òfin yìí pé ẹ fìyà jẹ aráàlú ni, òun ni ò jẹ́ kí wọ́n lè ṣiṣẹ́ tọ̀. Gẹ́gẹ́ bí ohun tí àwọn brọ́dà mi sọ lẹ́ẹ̀kan yìí pé nínú Nigeria constitution, òfin ìbànújẹ́ tí wọ́n láwọn gbé kalẹ̀ tí wọ́n ń lò lérí àwọn ọmọ aráàlú lé lórí, bíi aspect of 60% ní ìjọba lé ní agbára lórí rẹ̀, 30% gan-an gọ́ọ̀mẹ̀ntì gan ò tún fi gbogbo ara release ẹ̀ fáwọn state, kátẹ̀ tó wá sọ pé local government. Ẹ wo for instance now, ìgbà tí ìjọba kan sọ wípé òun fẹ́ kí gbogbo àwọn local government kí wọ́n wà autonomy, pé kí owó wọn láti federal level kó máa lọ sí pọ́ọ̀sì oníkálukú, asárí governor kan tó yarí tó ní pé kò sí ń tọ́jọ́. Ara ohun tí òfin Nigeria Constitution 1999, ìyà tí ọmọ fi jẹ aráàlú iná lẹ rí yẹn. Now, gẹ́gẹ́ bí mo ti ṣe wá ń sọ yìí pé in advanced country, èèyàn gbọ́dọ̀ mọ ẹ̀tọ́ rẹ̀. Kódà gan tẹ bá bi professor míì nílẹ̀ Yorùbá lé níyì, at Nigeria as a whole, tẹ bá bi ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹlòmíì ò lè sọ pé ẹ̀tọ́ mi ni. Lẹ́yìn kẹlòmíì ọkàn kan náà dé kíláàsì kọ́kàn náà máa ń pé x plus y plus two nǹkan kan, mentality tí wọ́n gbélé wọn lórí nìyẹn. Àmọ́ ohun tí ń jẹ́ pé ẹ̀tọ́ nìyí, wọn ò fi kọ́ wọn. Ẹ jọ̀ọ́, ṣé ẹni tí ó wá mọ ẹ̀tọ́ rẹ̀ sóun ló fẹ́ béèrè ẹ̀tọ́? Gẹ́gẹ́ bí ohun tí à ń sọ wípé owó tí wọ́n ń ná báṣubàṣu yìí, tó bá jẹ́ pé owó àpò ara wọn ni, wọn ò ní ná bẹ́ẹ̀. Àmọ́ torí tó jẹ́ pé owó jẹ̀mọ́ tí ọmọ aráàlú tí wọn ò sì mọ iye tí wọ́n ń generate, ọjọ́ ẹ̀mí ló ti rí tí state government kan jáde síta yìí pé tó iye tá a rí ní lóṣù 3 yìí o, tàbí pé tó nǹkan tá a fẹ́ ṣe lọ́dún nìyí ni o. Ẹnu là ń fi ń gbọ́, a kì í rí practical aspect of it. Ẹ lọ wo, kìí ṣe Ògbómọ̀ṣọ́ nìkan o, ẹ lọ wo federal road yẹn, ẹ lọ wo ẹ̀mí tí ń sọnù bẹ̀ lójoojúmọ́. Ìgbà táwa ti wà látìgbà kéékèèké láti mọ gbọ́ accident yẹn. Àwa yìí náà níṣẹ́ àti súnmọ́ 60, a rí ìyípadà kankan. Every blessed day ni ẹ̀mí sọnù. Bẹ́ẹ̀ náà ni wà ń bẹ káàkiri gbogbo state ilẹ̀ Yorùbá. Nítorí pé kí ni? Tó bá jẹ́ pé àwọn ọmọ ìlú wọn bá mọ ẹ̀tọ́ wọn ni, ó yẹ kó ti béèrè yìí pé ẹ̀ṣẹ̀ wo la fi ṣẹ̀yìn gan tó fi jẹ́ pé àbí ìjọba mùjẹ̀mùjẹ̀mùjẹ̀ àbí agbára òkùnkùn náà lẹ́ ń lò lé wa lórí ni. Because àwọn agbára òkùnkùn míì bẹ tó jẹ́ pé ẹ̀jẹ̀ ló máa ń require láti mú. Tó jẹ́ pé àwọn ẹni tí wọ́n wà lórí ìjọba, tí bá gbẹ́ nìkan tó sọ wípé àwọn ibi ní sókà, ó ní pé àwọn wo ní bẹ nídìí sókà, ó láwọn alágbára ni, àwọn olórí ẹlẹ́sìn, àwọn ẹni tí wọ́n ń sin ìjọba lé wa lórí. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ sókà ni? Kí ni wọ́n ń ṣe ní sókà? Àwọn ta ni wọ́n ń lọ síbẹ̀? Àwọn alágbára yìí náà ni nà. Wọ́n ń fi ẹ̀mí àwọn ènìyàn ni wọ́n fi ń ṣe kíni, ni wọ́n fi ń wá agbára lódì lódì lódì. Náà níbi tí wọ́n ti ń ná owó tí ò nítumọ̀, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ nìkan tó yẹ pé tó yẹ kí wọ́n ná owó sí náà, ẹ kàn náà máa gbọ́ fígọ̀ ni, ẹ ní rí nǹkan kan tí wọ́n ń ṣe. Kò dẹ̀ sí ẹnì kankan tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò, torí pé àwọn ìjọba tí à ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n ti mọ àwọn àyè kọ̀ọ̀kan yìí pé, ah, lágbájá ló lè gbó wa lẹ́nu, tàmẹ̀dò ló lè yọ wá lẹ́nu. Gbogbo irú àwọn yẹn ni wọ́n ti fà mọ́dìí. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àtàwọn tí wọ́n láwọn ń jà fún àwọn òṣìṣẹ́, tí wọ́n bá rí i pé wọ́n pariwo bí oṣù 3, gọ́ọ̀mẹ̀ntì ti mọ àwọn ẹni tí wọ́n pè láàrin ara wọn pé kí ni wàhálà rẹ, gbaṣẹ́ àtiẹ́ lẹ̀ bá tún ní gbọ́ nǹkan kan mọ́. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ tí àwọn federal government tí wọ́n máa ń invite lọ sí Àbújá, tí wọ́n jẹ́ àwọn ọ̀dọ́ tó yẹ pé wọ́n gbúyà láti pé kí ni tó dẹ̀ lè carry àwọn ọ̀dọ́ along lórí nǹkan tí ó bá yẹ kí wọ́n ṣe tí wọ́n ṣe fáwọn aráàlú. Tí wọ́n bá ti invite irú àwọn ọ̀dọ́ báyẹn, ẹ̀ ní gbọ́rò nǹkan kan báyẹn mọ́. Nítorí kí ló sì fà á? Nítorí pé òfin 1999 tí à ń lò, tó bá jẹ́ pé mi mọ ẹ̀tọ́ mi, tí wọn náà mọ ẹ̀tọ́ títẹ, ẹnì kan ò ní wá fi búbú kan bò mí lójú. Ará ńlá fi ń sọ yìí pé àwa ìran Yorùbá níbi tí a di tí ó tó di tá a délé ní ìta bára wa, a ní láti jà fún ilẹ̀ Yorùbá kí oníkálukú ká lè mọ ẹ̀tọ́ ara, ká lè mọ ẹ̀tọ́ wa. Gbogbo owó tí wọ́n ná yìí, owó gbogbo wa ni nà kì í ṣe owó àpò ara wọn.
Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A tún ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ló ní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta àti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
A dúpẹ́ fún ọba tí ó dá èmi, tí ó dá ẹ̀yin. Ọlọ́run yìí ó náà ni èmi àti yín àjọ fi ọpẹ́ àti ìyìn wa fún, nítorí pé òun nìkan ni ọba tí ó máa ń gba ọpẹ́, tó máa ń gba ìyìn ẹ̀dá. Ọlọ́run yìí ó náà ni ọba tí èmi àti yín tí a máa dúpẹ́ fún lọ́jọ́ tòní. Mo kí onílé, mo kí àlejò, mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin, mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà, pé gbogbo apápátá òun náà ni àtijọ́ kú àkóso ọdún àwẹ̀ léyìí tí ó ń lọ lọ́wọ́, àti àwẹ̀ Christian àti àwẹ̀ mùsùlùmí méjèèjì òun náà ni ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Méjèèjì òun náà ni àwọn èèyàn ń gbà. Kí Elédùmarè ọba kó jẹ́ kí àjọ rí ládá àti oore inú àwẹ̀ ọ̀hún. Mo sì pàpẹ́ lágbára Ọlọ́run, gbogbo tí ẹnìkọ̀ọ̀kan wa tí à ń gbà ní àdúrà, Olódùmarè yóò gbà fún wa lágbára Ọlọ́run. Á ṣe àṣeyọrí ilé tí alákàn tí ẹ ṣe po. Lọ́mọ yín Ọmọbóríowó òun náà ni ó tilẹ̀ jẹ́ pé ó tó ọjọ́ 3 tí a ti ṣe program lórí Ọmọbóríowó Media. Ó sì nídìí torí pé Yorùbá ó ní tí ò bá nídìí, wọn ní obìnrin kò kì í jẹ́ ikú mólú. Àwọn àkùdé kan ló bá àwọn irinṣẹ́ tí à ń lò, ṣùgbọ́n nígbàdàn Ọlọ́run pé ilé tí a lè rí yanjú ń bẹ̀ àti yanjú ẹ̀, ẹ̀ tún máa rí wa wò gedegbe báyìí. Lónìí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Wọ́n fi ohùn fi ránṣẹ́ sí gbogbo ọmọ kóòtù àjèrè. Bó tilẹ̀ jẹ́ wípé níṣe ni ọ̀rọ̀ ọ̀hún níṣe ló dàbí àwàdà, ṣùgbọ́n Yorùbá wọ́n ní ibi àwàdà òun náà ni a ti mọ òótọ́. Olóyè Sunday Igboho ń kí gbogbo ọmọ Yorùbá wípé a kú àtìlẹ́yìn, a kú títí ta tì wọ́n lẹ́yìn, a dẹ̀ kú ìfẹ́ àti ìṣọ̀kan lẹ́yìn tí a ní sí àwọn, níbi tí àwọn àti Kóìkí tí wọ́n ti jọ ń fi ọ̀rọ̀ mú, tí wọ́n ti jọ ń fi ṣe àwàdà. Nǹkan kan ni mo fẹ́ kí fídíò yìí ni mo fẹ́ kó pe àkíyèsí gbogbo wa sí.
Wípé tí a bá ń pè fún ìjàngbara ilẹ̀ Yorùbá, àwọn àkókò kan wà tí a ó jọ ṣàwàdà, tá ó jọ ṣẹ̀fẹ̀, tá ó jọ ṣeré. Nígbà tí a bá ń ṣe eléyìí, àwọn tó tún jẹ́ ọgbọ́n, ìmọ̀ àti òye yóò tún máa sọ sí olúwa ẹ̀ lọ́kàn. Àti pé ó tún jẹ́ kí àǹfààní ó tún wà fún àwọn tí a àti rí rí nínú jàǹgbara yìí, ṣùgbọ́n tí a jọ ń ṣe é, ṣùgbọ́n tó jẹ́ wípé orí afẹ́fẹ́ òun náà la ti ń ríra wa. Ṣùgbọ́n tọ́lọ́run ń lo àkójọpọ̀ bẹ́ríà màmá láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọn ò dára wọn mọ̀ lójú kòrójú kí wọn ó tún dára wọn mọ̀. Eléyìí ni oore ọ̀fẹ́ tí ìjàngbara tó máa ń mú bá oníkálukú. Ibẹ̀ òun náà ni oníkálukú ti mọ ìwà ara ẹni àti ìṣe ẹni pé ṣé lágbájá tí èmi àti ẹ̀ tá a ti jọ ń sọ̀rọ̀ láti bí ọdún 2, ọdún 3 tá a ti bẹ̀rẹ̀ jàǹgbara yìí rèé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọn ò rí olóyè Sunday Igboho rí, bẹ́ẹ̀ ni wọn ò sì rí Kóìkì rí, ṣùgbọ́n a jọ ń gbóhùn ara wa, a jọ ń fi ẹ̀mí ara wa mí pé we are liberal in mindset, and then our focus is based on what we are fighting for as our sovereignty for Yorùbá nation. Eléyìí òun ló máa ń jẹ́ kí ọkàn àwọn ènìyàn fún ayọ̀ wípé àwọn tí mi ò rí yìí, àwọn tí mi ò mọ̀ yìí, dandan ni fún wa láti pé ká jọ ṣe àṣeyọrí tí alákàtì ṣe pọ̀. A sì máa ran èèyàn lọ́wọ́ ní gbogbo ọ̀nà láti jẹ́ ká mọ̀ wípé ibi tó kù tá a tún délé léyìí, àwọn nǹkan tó kù tá a tún mú ṣe nìyí. Fún olóyè Sunday Igboho láti ṣàwàdà, láti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá, ìyẹn ni wípé ibi tá à ń lọ a ò tí ì débẹ̀, a ò sì dúró, dandan ni a sì ń tẹ̀síwájú. Eléyìí ni ohun tí ó máa jẹ́ ọ̀rọ̀ ìtẹ̀síwájú fún gbogbo wa wípé a ò gbọ́dọ̀ kó àkórẹ̀yìn, a ò gbọ́dọ̀ jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn kó bá wa, a ò gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ohun tá à ń ṣe yìí, a ò gbọ́dọ̀ mú ní kúlekúle. A gbọ́dọ̀ mọ̀ wípé gbogbo ohunkóhun tá a bá ń ṣe, àsìkò eré, àsìkò ẹ̀fẹ̀, àsìkò gbádùn wà nínú ẹ̀. Níbẹ̀ la ó ti máa ronú pé àwọn ọ̀nà wo ló yẹ ká tún gbà, àwọn èèyàn ó tún máa gbà wá nímọ̀ràn, bẹ́ẹ̀ làwa náà ó tún máa gbára wa nímọ̀ràn, bẹ́ẹ̀ làwọn nǹkan kó tún máa sọ sí wa lọ́kàn wípé ọ̀nà yìí la tún gbọ́dọ̀ gbé gbà láti rí wípé ìran Yorùbá bọ́ lóko ẹrú. Àmọ́ àwọn kan rò wípé kì í ṣe eré ló kàn, kì í ṣe àwàdà ló kàn, kì í ṣe ẹ̀fẹ̀ ló kàn, kò jọ. Nínú ẹ̀ a ó ṣàwàdà, a ó ṣẹ̀fẹ̀, a ó ṣeré látàrí ká lè bá a tẹ̀síwájú ni. Torí pé tí a bá ń fi gbogbo ọjọ́ ṣiṣẹ́, tá à ń ṣiṣẹ́ láì ní ìsinmi, tó bá pẹ́ títí ara á máa kọ̀ ọ́. Gbogbo apáta la jọ gbọ́dọ̀ mọ̀ wípé gbígba ìjàngbìjà fún ìjàngbara òmìnira yìí, gbogbo ẹ̀tọ́ èmi àti ní, it is our eligible human right láti béèrè fún tí a mọ̀ sí self determination. Nàìjíríà náà sign treaty to that agreement, ṣùgbọ́n ẹ má jẹ́ kẹ́rù ó bà wá, ẹ má jẹ́ káyà wa ó já. Dandan ni fún wa láti dé ilẹ̀ lórí. A dẹ̀ gbọ́dọ̀ fi ọkàn kan ńlá gbọ́dọ̀ fi gbà á. A gbọ́dọ̀ mọ̀ wípé gbogbo nǹkan tá a bá ń ṣe, ó gbọ́dọ̀ máa ring in our ear wípé Yorùbá nation, no going back. Máa fẹ́ kí èmi àti yín, máa fẹ́ kí jẹ́ ká lọ wo fídíò tí olóyè Sunday Igboho èyí tó ṣe yìí, àǹdẹ́ ká wá wò wípé ṣé fídíò yìí, ṣé ó ní ohun tí ó fẹ́ sọ fún ìran Yorùbá láti rí wípé a gbọ́dọ̀ ṣera wa ní ọ̀kan ṣoṣo, a gbọ́dọ̀ gbà wípé ẹyọ kan ni wá, a gbọ́dọ̀ gbà wípé gbogbo ohun tá a bá ń ṣe yìí, à ń ṣe láti tẹ̀síwájú, láti lọ síwájú, láti rí àgbéga nínú tá a gbé dání ni wípé ìran Yorùbá ò lè parun, ìran Yorùbá ò sì gbọ́dọ̀ parun. Ṣé látọwọ́ èmi, látọwọ́ tiẹ̀, ṣé ìran Yorùbá a gbọ́dọ̀ parun? A gbọ́dọ̀ gbà wípé tá a bá ń ṣe ìjàngbara yìí, a gbọ́dọ̀ fi ìfẹ́ kan, ohun kan, ọ̀rọ̀ kan, a gbọ́dọ̀ fi ṣe. Èyí ni tó lè Sunday Igboho, èyí ni tó ṣe nígbà tí ó ń bá Kóìkì tí wọ́n jọ ń ṣe àwàdà. Màá fẹ́ kí èmi àti yín fẹ́ jẹ́ ká lọ wo fídíò ọ̀hún.
Gbowó ṣá.
Ó ga.
Àdúpẹ́ fọlọ́run.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ọpẹ́ náà la máa dùn.
Àmín.
Ọpẹ́ ni. No going back.
No going back, Yorùbá nation.
Ó ń tẹ̀síwájú.
No going back ni.
No going back.
No going back ni.
Adúpẹ́ fọlọ́run.
Yorùbá Nation tí wọ́n ń tẹ̀síwájú.
Ó ń tẹ̀síwájú.
No going back lágbára Ọlọ́run.
Ẹ bá ń kí bàbá Professor
Àkí bàbá Bánjí Akíntóyè fún ti mọ̀mọ́ wa tó ṣaláìsí. Ọlọ́run fọ̀run kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá tó dẹ̀ láì tó lójú kẹ́mi bàbá gùn.
Àmín.
Bàbá ó gbé wa délẹ̀ lédè láti Ọlọ́run.
Àmín.
Adẹ̀ dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ẹ wá bá wa bá bàbá wa ṣayẹyẹ tìyàwó wọn. Ọlọ́run jẹ́ kẹ́mi tì ní ogun o.
Àmín.
Ẹ̀yìn parẹ́ o. Gbogbo ọmọ Yorùbá káàkiri lókè òkun, lẹ́kùn all over the world. Ẹ dúró ti bàbá. Ọlọ́run àdúró ti ìdílé tọmọ. Ọlọ́run àdúró ti àdúró táwọn ọ̀ràn yẹn, àdúró táwọn ọmọ yín. Ẹ̀ ní parẹ́. Ọlọ́run tó lọ jìnnà sí o. Dúpẹ́ gidigidi.
Ẹ bá wa kí gbogbo àwọn ará Èkìtì tó host wa.
Bẹ́ẹ̀ ni, àti gbogbo àwọn ará Èkìtì pátápátá, dúpẹ́ lọ́wọ́ yín, àtọmọdé àtọba àti ìjòyè nílùú Èkìtì. Ọlọ́run ní bàlú náà jẹ́. Ẹni tí ó bá ti wá bàlú Èkìtì jẹ́, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ ní bàjẹ́ láṣẹ Ọlọ́run. Ẹ sí o, ẹ kú àdó tí Ọlọ́run tó lu ayé tó lọ́run yóò dúró tì yín, yóò dúró. Ẹ pàápàá jùlọ ẹ̀yin Èkìtì, ẹ máa ń dúró tán ni. Ọlọ́run ní fi yín lẹ̀, Ọlọ́run ní fi yín lẹ̀. Ẹ kú àdúró tì wa, ẹ kú àdúró tì wa. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ò ní bàjẹ́. Àwa la máa borí, àwa la máa borí, a dẹ̀ máa borí ọ̀tá agbára Ọlọ́run.
Kí lè ní?
Òní ni 5, òní ni 5, òní ni 5.
Èmi ni six.
Oh sorry, òní ni 6/6/3/2025, ọjọ́ kẹfà oṣù kẹta ọdún 2025 òun la wà báyìí.
Ẹ máa ṣe ojú ẹ máa yọ tán.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó lọ dáadáa?
Ó lọ, but kò wọ́n sòjóró fún wa. 1-1 tá a gbá yẹn, wọ́n ló mọ advantage ni.
Ọlọ́wọ́ àdájọ́.
Olórí ìlú ni wọ́n. Ẹ̀rí kòtò wa náà ni tó sorí bí síìtì kẹ̀kẹ́, wọ́n ń sáré bùlàbùlà yẹn káàkiri. Ọ̀rẹ́ kó yọ dànù, àwọn adójú ti ní bọ̀. Àwọn òní ẹ mọ̀ pé àwọn èèyàn padà lẹ́yìn yẹn, ojú òjì ká padà lẹ́yìn Man U nìyẹn. Àjọ Man U lèmi àjọ ti lẹ̀ pọ̀ for life, united forever ni.
Confirm. For life.
So but gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí tíìmù wa lọ́wọ́ yìí, ó ti ṣẹlẹ̀ sáwọn kan náà rí. Ó ní ọdún táwọn Arsenal náà máa ń wà ní 13-12, táwọn Arsenal tó ń sẹnu yamayama yẹn. Ó ní ọdún táwọn náà fi máa ń wà ní 13-12, àtàwọn Chelsea tí wọ́n ń bẹ̀ yẹn. Wọ́n ń wí ní àwọn ọmọ àwọn boys mi tó ń jọmọ Chelsea tó ń bẹ, gbogbo ẹ̀yàn tẹ́ jẹ́ boys mi tẹ́ jọmọ Chelsea, nọ́mbà mi tó bá ti na Man U, wọ́n àmọ́ pè mí, "Bàbá ẹ kú ayò, bàbá ẹ kú ayò." Bàbá yín àdá, bàbá yín wò ló kú ayò? Ẹ̀yọ́ mọ àlẹ́ bẹ̀rẹ̀ látòrí dúdú dúdú, gbogbo yín pátápátá lọ́rẹ́ ìjókòó ara ẹ jẹ́ fọ́sùlọ́rẹ́ ìjókòó ara ẹ jẹ́. Wọ́n pè mí mọ́ lásìkò yìí. Níjọ́ tó bá ti na Man U ní lọ́rẹ́ máa ń pè mí, kò ní pè mí nígbà tó Man U bá gbá bọ́ọ̀lù. Òun àti Olúṣesí, Olúṣesí tó wà Belfast, Olúṣesí ọ̀gbọ́dọ̀ pè mí wá o.
Ẹ̀gbọ́n mi dáadáa.
Níjọ́ tó bá ti na Man U lolúṣesí máa ń pè mí. Níjọ́ tó bá na Arsenal bẹ́ẹ̀ pé kò ní gbé fóònù. Níjọ́ tó bá na Chelsea bẹ́ẹ̀ bá pè lọ́rẹ́ kò ní gbé fóònù. Ọjọ́ tí Man U bá ti wá ń gbá bọ́ọ̀lù, tó bá ti na Man U báyìí, yá máa ṣe ẹ̀ ló bàbá ẹ̀kọ́ ayò lọ́rẹ́ ọ̀kàbùkù fọ́ọ̀lù lọ́rẹ́ ọ̀kàbùkù. Níjọ́ tó bá ti na Man U, bàbá ẹ kò ní sẹ́ kó fẹ́ pè mí fún bọ́ọ̀lù ẹ kàn sẹ́ ẹ pẹ̀lẹ́, àwọn màdàmú ńkọ́, ẹ sì kó ayò máa yò wo ni bàbá yín gbá ayò.
No going back.
No going.
Báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n lè rí àwàdà yìí tàbí ẹ̀fẹ̀ bí ẹni wípé ṣé n tó kàn rèé. Bẹ́ẹ̀ sì ni n tó kàn ní lóòótọ́, nítorí pé tá a bá ń ṣèjàǹgbara, dandan ni ká ṣàwàdà, dandan ni ká ṣẹ̀fẹ̀, dandan ni kí á dára nínú dùn, dandan ni ká múnú ara wa dùn, kì í ṣe wípé dandan la. Torí pé mi ò dédé ṣe fídíò yìí, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń comment wípé ṣé n tó kàn sóò ní olóyè Sunday Igboho sóun ló ń ṣe yìí, ṣé ọ̀rọ̀ fúbọ̀ òun ló kàn ní, ṣé ọ̀rọ̀ àwàdà sóun ló kàn ní. Èyà ó ṣe mí láàánú wípé gbogbo wa pátápátá ńlá gbọ́dọ̀ mọ̀ wípé ẹlẹ́ran ara ni wá. A sì gbọ́dọ̀ nígbàgbọ́ pé tí a bá ń ṣe ìjàgbara, ìyẹn ò ní kí a má ṣàwàdà, ìyẹn ò ní ká má ṣẹ̀fẹ̀, ìyẹn ò ní ká tún má ṣe nǹkan míì, àwọn nǹkan tá a nífẹ̀ẹ́ sí, ìyẹn ò ní ká má ṣe. Mi ò ṣe ìjàgbara tí ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣe yìí, ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń bẹnu àtẹ́lu fídíò yìí, tẹ́ ní ṣe tó kàn rèé, ṣé gbá ló kàn yìí, ṣé ogun yín ṣe ẹ̀ jẹun? Ta ló jí lójúmọ́ nu yín tí ò jẹun? Ta ló jí lójúmọ́ nu yín tí ò ṣàwàdà? Ta ló jí lójúmọ́ nu yín tí ò ṣeré? Dandan ni fún wa láti ṣe àwọn nǹkan wọ̀nyí nínú struggle tá a gbé dání, nítorí pé àwọn nǹkan wọ̀nyí náà ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ̀dá, torí pé bí ẹni tó múnú ẹni dùn ni. Àmọ́ tá a bá kọ̀ tá a ní wípé Yorùbá Nation nìkan la fẹ́ máa gbọ́, ẹ fẹ́ gbọ́ nǹkan kan míì mọ́, ẹ fẹ́ gbọ́ àwàdà, ẹ fẹ́ gbọ́ ẹ̀fẹ̀, ẹ fẹ́ gbọ́ eré, ẹ fẹ́ gbọ́ ohunkóhun ju ọ̀rọ̀ Yorùbá Nation lọ.
A jẹ́ wípé a ti ṣetán, a ti ṣetán pátápátá, láti ṣetán lẹ́ẹ̀kan sí i láti mọ tá à ń ṣe ni. Torí wípé àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tó ṣe pàtàkì nínú tá a gbé dání náà ni. Àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tó ṣe kókó nínú tá a gbé dání náà ni. Àwọn nǹkan wọ̀nyí, dandan ni fún èmi àti ẹ ká ṣe nínú ẹ̀. Dandan ni fún èmi àti ẹ ká ṣàwàdà. Dandan ni fún èmi àti ẹ ká ṣeré. Dandan ni fún èmi àti ẹ kó jẹ́ pé àwọn nǹkan wọ̀nyí, àwọn tá a gbọ́dọ̀ ṣe ni. A gbọ́dọ̀ ṣe é. Àwọn nǹkan wọ̀nyí náà ni Olóyè Sunday Igboho ló ń ṣe yìí. Nínú àwàdà, nínú ẹ̀fẹ̀, nínú ká múnú ẹni dùn, àwọn nǹkan míì á tún máa jẹyọ ńbẹ̀, eléyìí tí ó ran ìjàgbara yìí, tí ó ràn lọ́wọ́. Ìjàgbara yìí ò dẹ̀ kí ṣe do or die. A gbọ́dọ̀ ṣe é ní tòótọ́ tọkàntọkàn. Ọkàn wa gbọ́dọ̀ yọnu pé gbogbo tá à ń ṣe yìí, a gbọ́dọ̀ ní àyè àti ṣeré níbẹ̀ ni. Yorùbá Nation no going back. Tá a bá ti ní strategy, tá a mọ ibi tá a ń lọ, tá a bá ti ní strategy, tá a mọ̀nà tá a ń tọ̀, àwọn nǹkan tó kù a máa ṣe mọ́ wọn lára ni. Bẹ́ẹ̀ mo sọ wípé fífi àyè sílẹ̀ fún àwàdà, fún ìrìn àjò, fún ìbánikẹ́dùn, fún ìbániyọ̀ nínú trọ́kù tá a gbé dání, a máa jẹ́ kí a mọ ara wa sí i. A máa jẹ́ kí a mọ wípé lágbájá yìí ń lèmi àti ẹ̀ ti jọ wà láti bí ọdún 3 tá a fojú kanra, láti bí ọdún 2 tá a fojú kanra. Eléyìí ló tún ṣokùnfà fídíò tí mo fẹ́ jẹ́ kí èmi àti yín kájọ lọ wò wípé ó ṣokùnfà bí Ọmọlúkà àti Kóìkí bí wọ́n ṣe fojú kanra. Yálà kí wọ́n ti ríra rí nígbà kan rí tàbí kí wọ́n má ti ríra rí, ṣùgbọ́n fídíò ọ̀hún ó ṣokùnfà bí àwọn méjèèjì bí wọ́n tún ṣe jọ ní ìrẹ́pọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀. Níbẹ̀ wọ́n jọ ṣàwàdà náà, wọ́n tún jọ sọ̀rọ̀, yóò ní ọgbọ́n èyí tí Ọmọlúkà yóò pass sí Kóìkí, yóò ní ọgbọ́n èyí tí Kóìkí tí òun náà yóò pass sí Ọmọlúkà. Bẹ́ẹ̀ sì ni ẹbí a máa mara pé ṣé lágbájá yìí òun ní, ṣé tàmẹ̀dò yìí ṣóun ní. Ìjàngbara tá à ń ṣe yìí, ẹ jẹ́ ká gbà wípé gbogbo àwa tá a jọ ń ṣe pátá, ọmọ ìyá kan náà jọ ni gbogbo wa. Kò sí ọmọ ìyá kan tí yóò fẹ́ kí ọmọ ìyá òun kó má ṣàṣeyọrí. Gbogbo wa pátápátá ọmọ ìyá kan ni gbogbo wa. A sì gbọ́dọ̀ gbà wípé ohun tá à ń ṣe yìí, dandan ni fún wa wípé a ṣe àṣeyè èyí tí alákàn ti ṣe. Mo fẹ́ kí èmi àti yín fẹ́ ká jọ fídíò ọ̀hún níbi tí Kóìkí àti Ọmọlúkà tí wọ́n ti jọ ń fi àwàdà dẹ́wẹ̀kẹ́.
Mo dúpẹ́. Ọpẹ́ tí mo dún ni pé a tún láǹfààní àti ríra.
Ríra wa kò ní
Torí pé tá a bá ṣì ń ríra wa, ọpẹ́ kan ni. Ọpẹ́ tá a wá ń dún ni pé ní ọjọ́ 6 nínú March 2025, mo tún láǹfààní àti rí Ọmọlúkà.
Ọmọlúkà. Èmi náà láǹfààní àti rí White Lion.
Àwa dúpẹ́ fún gbogbo èèyàn ọmọ Yorùbá. Oríṣiríṣi ti ṣẹlẹ̀, kò lè ṣeé ṣe, ó máa bọ́ sí ó fò fẹ́ǹsì ní 2021, Ìgbòho sá lọ ní, Kóìkì sá lọ ní, ó dá àti sá padà.
A tún ti sá padà o. Iṣẹ́ ń tẹ̀síwájú o, a ti sá padà o.
Ẹ bá kọ́kọ́ kí gbogbo àwọn tó lọ sí Èkìtì ní kíákíá.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá tí ẹ dìde lọ sílùú Èkìtì, including myself, tá a jọ lọ láti ṣe àṣeyẹ ìkẹyìn fún màmá wa, late Mrs. Julia Akintoye. Mo sọ fún yín, mo ní màmá yìí dúró tì wá gidigidi, wọ́n dúró bí abiyamọ tòótọ́ fún ìran Yorùbá. Mo dẹ̀ dúró dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wá pátápátá, tẹ́ ẹ tún fayọ̀ padà. Àgbọ́ ìró ibi sẹ́nikẹ́ni, àgbọ́ accident, àdẹ̀gbọ́ wàhálà, ògo ni fọ́lọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín. White Lion ló ní kí n kí yín, ó ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Ọmọlúkà yín ló dẹ̀ ń sọ̀rọ̀. Kútọ́nù láwà.
Káwa máa lọ múra fún
Ká lọ máa múra fún mega rally.
Àròlé Odùduwà ní fàájà.
Fa
àjà bọ̀ a máa fàájà.
Fàájà, ṣùgbọ́n kò sí jà.
Ẹ lọ múra.
Ẹ lọ múra.
Èèyàn lè jẹ ewédú kó lo fẹ́ǹsì.
Kólófẹ́ǹsìkì jẹ̀fọ́.
Àbáyébá nìyẹn.
Dédé ni gbogbo ẹ̀ Àjẹpọ̀ ni, no going back.
Yorùbá Nation. Bàbá Akíntóyè ní Yorùbá Nation.
No going back.
Ìgbòho ní Yorùbá Nation.
No going back.
Káyọ̀dé Mọ́lá ní Yorùbá Nation.
No going back.
Àwọn ọmọ Yorùbá gan wá ní
No going back. Yorùbá Nation ní no going
Àṣìṣe fún wa.
Ẹ̀rí báyìí, àwàdà, ẹ̀fẹ̀ ó jáde níbẹ̀. Wọ́n dẹ̀ ń jẹ́ kó yé wa wípé àwọn ń fi àsìkò ọ̀hún, àwọn tó fi ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá Nítorí pé Yorùbá sọ wípé ká dúpẹ́ lọ́wọ́ ọ̀ká yiniyinni, òun náà ni kí ẹni kó lè ṣèmíì. Yíyìn tá a yin ẹ̀yin ènìyàn tá a jọ ń ṣe Yorùbá Nation yìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Èmi náà dúpẹ́ lọ́wọ́ yín nítorí wípé tí kì bá ṣe aṣọ èyí tí ń bà sírú ara, tí kì bá ṣe ní èyí tí ń bà sírí ẹnu, tí kì bá ṣe ẹsẹ̀ àtẹ́lẹsẹ̀ èyí tí ń bà sírú ẹsẹ̀, bóyá lónìí Yorùbá Nation yìí ò bá ti kú. Tí a bá jókòó, tá a bá jókòó, tá a bá wo oore tí Ọlọ́run bá gan ṣe fún wa, tá a bá wo ọ̀nà tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbà láti lo Olóyè Sunday Igboho, Bàbá Akíntóyè, láti rí i pé Yorùbá Nation yìí ó wá sí ìmúṣẹ, á rí wípé àkàndá èèyàn kan tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ lò, tọ́lọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ lò, òun ni wọ́n ṣe. Ká padà sí ọdún 4 síbí yìí, which is July 1st, 2021. Ṣé ká wo ohun tó ṣẹlẹ̀ ní July 1st ni? Ṣé ká sọ wípé bí nǹkan ọ̀hún ṣe ṣẹlẹ̀ ní July 1st, ṣé ká sọ wípé wọ́n rí Olóyè Sunday Igboho, wọ́n rí mú? Nígbà tí wọ́n wá rí mú ta, wọ́n wá sọ wípé gbáàlá wọn kí wọ́n jù sí i. Ṣé n tá a máa sọ yìí lá máa sọ? Ó ṣeé ṣe kí Yorùbá Nation ọ̀hún, ó ṣeé ṣe kó má ní ìfẹsẹ̀rinlẹ̀ bó ṣe ní ìfẹsẹ̀rinlẹ̀ nígbà náà. Ó ṣeé ṣe kó má sí effective bá a ṣe ní nígbà náà. Ṣé bí àwọn kan ni wọ́n ti bẹ̀rẹ̀ ṣáájú káwa tó bẹ̀rẹ̀? Ṣé bí àwọn kan ni wọ́n ti ń ṣe ṣáájú káwa tó bẹ̀rẹ̀ sí ní ṣe? Ṣé bí àwọn kan ni wọ́n ti ja ogun kan rí? Àwọn yẹn ti face war, wọ́n ti mọ tí war jẹ́, wọ́n ti mọ tógun jẹ́, wọ́n ti ja ogun, wọ́n ti rógun, wọ́n ti mọ strategy and technique tí wọ́n lè lò. Síbẹ̀síbẹ̀, a sì jọ wà nù Nàìjíríà yìí náà ni, a sì jọ ń gbìyànjú wípé a jọ gbọ́dọ̀ kúrò ní. Kódà níbi tí wọ́n tún nífọ̀n tí wọ́n lè fi dé, they have government in exile. Kí ló padà wá ṣẹlẹ̀? Èyí náà wò ó, òun ló fi jẹ́ wípé káwa bí gbogbo wa pátá, àti Christian àti Mùsùlùmí, àsìkò ààwẹ̀ ní gbogbo wa jọ wà yìí. Wọ́n dẹ̀ sọ wípé Ọlọ́run máa ń gbọ́ àdúrà ọbẹ̀ àwọn ẹni tí ó bá ké pè é. Kí ló dé tí èmi àti ẹ ò ṣe lo àǹfààní yìí láti fi ké pe Ọlọ́run pé gbogbo ohun tí ó ṣẹlẹ̀ tí Nàìjíríà ó fi pín yẹlẹyẹlẹ, kí Olódùmarè kó jẹ́ kó ṣẹlẹ̀? Tí a bá wo àwọn senator yẹn lónìí, what they are debating is absolutely different for the reason they are there. Wọ́n ní dìbò pé ẹnìkan pé ẹni ẹ̀yìn sexual harassment with Natasha. Can you imagine a senate fighting a senate on sexual harassment? Why the Nigeria is sink? Tí Nàìjíríà sì ń dàrú, tí Nàìjíríà ò rojú, tí Nàìjíríà ò ráyè. Ọ̀tọ̀ ni tí wọ́n ń ṣe, ọ̀tọ̀ ni tí wọ́n ń fà, ọ̀tọ̀ ni tí wọ́n ń báyé. And I will call this, and then àwọn kan ẹ̀yẹ kan sì dúró wípé Nàìjíríà yìí fẹ́ dá. Níbo gan ló ti fẹ́ dá? Ẹ sọ fún mi. Níbo ní Nàìjíríà ọ̀hún, níbo ló ti fẹ́ dá? Ọ̀nà wo ló fẹ́ gbà dá? Níbo dídẹ̀ ti fẹ́ wá? Toró yẹ kí èmi àti ẹ, ó yẹ ká jọ ronú wò wípé ṣé àwọn tí wọ́n sọ wípé wọ́n Nàìjíríà yìí, are they understand the implication tó wà nínú kí èmi àti ẹ jọ sọ pé wọ́n Nàìjíríà la fẹ́ dúró sí? Ṣé wọ́n mọ aburú tó wà nínú ẹ̀? Ṣé wọ́n mọ ìbànújẹ́ tó wà nínú ẹ̀? Ṣé wọ́n mọ wàhálà tó wà nínú ẹ̀? Ṣé wọ́n mọ ìbànújẹ́ tó kún sínú ẹ̀? Because tá a bá dúró lórí one Nàìjíríà ní gbogbo àjọ fẹ́ jọ lọ. Ṣùgbọ́n gbogbo àwa tá a wá gbà wípé lóòótọ́ lóòótọ́ we are ready to fight for the freedom of our people, why tá a ṣe dúró lẹ́yọ kan? Màá máa gbé wa padà sí àwọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ṣé àwọn tí wọ́n sì nǹkan ṣẹlẹ̀ sí yìí, ṣé wọ́n ṣì ń bẹ pẹ̀lú wa? Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti lose focus, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti lose courage, courageous, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti lose hope nínú tá a gbé dání yìí. But why are we losing hope? Why? Ṣe bí Bíbélì kan sọ wípé ó ní kí ọmọ ọ̀dọ̀ yìí, ó ní má ṣe wá ìsinmi nítorí pé àárín ọ̀tá ló wà. Why are we losing focus? Tí wọ́n bá gbé nǹkan jáde lónìí, àwọn èèyàn ní wọn à ní bá wọn dá sí, wọn à ní ṣe. No, kò yẹ kó rí bẹ́ẹ̀, because bí wọ́n ṣe ń plan for a new strategy, gbogbo ẹ̀ náà làwọn náà ń gbìyànjú pé kíní gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Gbogbo ohun tí oníkálukú wa ń ṣe, à ń gbìyànjú ni, torí pa àti ìṣerí adẹ̀ ti débẹ̀ náà rèé.
Ká wá gbà wípé Olódùmarè ṣetán láti ràn wá lọ́wọ́ àti débẹ̀, ká wá ṣe bó ṣe yẹ ká ṣe, kó sì lè rí bó ṣe yẹ kó rí. Nígbà tí èmi àti ẹ bá wá fi ọkàn kan àti inú kan tá a bá fi ṣe, dandan ni fún wa ká ti débi tá à ń lọ. Torí pé àwọn tí èmi àti ẹ jọ gbọ́kànlé, amúfẹ́ sọ pé gbogbo wa pátápátá a gbọ́kànlé lórí Sunday Igboho, torí tó bá sọ pé ó yá lónìí, àṣetán náà nìyẹn. Ṣùgbọ́n ẹni yìí ẹlẹ́ran ara ni, òun náà níyàwó, ó ní ọmọ, ó ní àwọn ẹbí tí wọ́n ń wojú ẹ̀. Òun náà sì gbọ́dọ̀ fọgbọ́n ṣe, nítorí pé Bíbélì kan sọ wípé ó ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà nítorí pé ó fọgbọ́n ṣe. Àmọ́ tá a bá rí àwọn tí wọ́n pọ̀, tí wọ́n jẹ́ bí olóyè Sunday Igboho, tí wọ́n tí ó dà, tí wọ́n kì í ṣe ọ̀kan, tí wọn ò kì í ṣe méjì, tí wọn ò kì í ṣe mẹ́ta, tí wọn ò kì í ṣe mẹ́rin, ìjà wọn á dùn já, ìjọ ọ̀hún yóò dùn jà. Fún gbogbo ọgbọ́n àti òye tá a wá ń lò ń sìn yìí, tá a ń lo diplomacy ni o, tá a ń lo lobby ni o, ẹ jẹ́ à lò ó in a proper way, ká wá wò ó bóyá kò ní ṣe èso rere nígbà tá a bá fẹ́ bọ́ta. Torí pé fídíò tí mo ṣó ń sìn yín, àwọn kan sọ wípé ṣé Sunday Igboho tó fẹ́ gba Yorùbá Nation nìyẹn, ó ti dolóṣèlú, ó ti tẹ̀lé Tinubu, ó ti ṣe gbà, ó ti ṣàwò, wọn gbọ́n kankan mọ́ kíní. No, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ owó, ẹ jẹ́ ká jọ, ẹ jẹ́ ká wá gangan tá a sọ pé à ń tẹ̀lé wọn yìí, ẹ jẹ́ ká yẹra wò, ǹjẹ́ ọkàn wa mọ́ sí wọn? Ǹjẹ́ ni wọ́n nígbàgbọ́ nínú? Ǹjẹ́ wọ́n lè fẹ̀yìntì? Ǹjẹ́ wọ́n nígbàgbọ́ nínú wa? Ǹjẹ́ wọ́n lè farabalẹ̀ wípé tí àwọn bá ti sọ pé ó yá, àwọn ìyá tẹ̀lé àwọn? Ẹrẹ lómi tí ò ní nǹkan tí ó sì mọ dánú òun nígbà òun náwó tó bá kókó dánwò, kò sí nǹkan kan. Nígbà tá a bá wá ti arákùnrin sí jẹ ẹkùn tán, àwọn wo ló fẹ́ support ẹ̀? Àwọn wo ló fẹ́ support ẹ̀? Ṣùgbọ́n tá a bá lè gba àdúrà, tí ogun wa bá lè jọ tó pé àníṣe ohun tí ó ṣẹlẹ̀ tí Nàìjíríà ó fi túká kó ṣẹlẹ̀, tí wàhálà bá ṣẹlẹ̀ Nàìjíríà fárára wọn, tí wọ́n bára wọn jà tó diranto, tó bá di wípé gbọ́n mi sí omi òtó, dandan ní everybody kó jáde, torí at that time you need to defend yourself. Oníkálukú wa la ní ẹ̀tọ́ àti defend ara wa nígbà náà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, a máa ṣe strategies, a sì máa ṣe lobby tọ́nà ó fi là. Ẹ má gbàgbé wípé ìbẹ̀rẹ̀ ò kì í soníṣẹ́ o. Ẹni tó bá ṣe dópin, òun náà la ó gbàlà. Ọ̀pọ̀lọpọ̀ wa ní ìrẹ̀wẹ̀sì ọkàn ti bá. Ọ̀pọ̀lọpọ̀ wa òun náà ni àti jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn àti jẹ́ kó bá wa ní ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Kódà àwọn ẹlòmíì ò tiẹ̀ gbà pé Yorùbá Nation yóò wá sí ìmúṣẹ. Ẹ má ṣe ká ṣe bẹ́ẹ̀. Yorùbá Nation yóò wáyé láṣẹ Olódùmarè. Ìgbàgbọ́ èmi àti ẹ̀sìn ni pé a gbọ́dọ̀ jọ gbà wípé n tá à ń ṣe yìí, ohun tó jọ tọ́ sí èmi àti ẹni. Mo dẹ̀ nígbàgbọ́ pé lágbára Ọlọ́run, nígbà tí Yorùbá Nation bá dé, wọn ò ní fi èmi àti ẹ, wọn ò ní fi wá ṣe àwátì. Nígbà tí Yorùbá Nation bá dé, èmi àti ẹ ò jọ ní di àwátì. Ẹ jẹ́ ká ṣàwàdà, ẹ jẹ́ ká ṣẹ̀fẹ̀, ẹ jẹ́ ká ṣeré. Níbi tá a bá ti ń ṣe àwọn nǹkan wọ̀nyí, Olódùmarè ó máa tọ́ wa sọ́nà, Olódùmarè ó máa fi wá mọ̀nà, Olódùmarè ó máa sọ ọ̀nà tá a gbà, yóò máa sọ fún wa. Èmi sì nígbàgbọ́ wípé gbogbo ọ̀nà tá a tọ̀ tí Yorùbá Nation ó fi wá sí ìmúṣẹ, òun náà ni Ọlọ́run yóò fi ràn wá lọ́wọ́, òun náà ni yóò sì fi fún wa. Àwọn tí a sì gbà ní aṣíwájú, àwọn tí a gbà wípé à ń tẹ̀lé, Olóyè Sunday Igboho ni, Bàbá Akíntóyè ni, Olódùmarè yóò tọ́ wọn sí ọ̀nà òtítọ́. Olódùmarè yóò darí wọn sí àwọn tí wọn yóò ràn wá lọ́wọ́. Olódùmarè yóò sí ojú wọn sí àwọn tí yóò ṣàánú fún wa. Ẹ jẹ́ kí èmi àti yín jẹ́ ká nígbàgbọ́ wípé Yorùbá Nation yóò wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa, ẹ jẹ́ kó dúró ṣinṣin. Ẹ jẹ́ ká gbà wípé gbogbo tá a bá ṣe yìí, tá a bá ti dúró, a gbọ́dọ̀ ní Yorùbá Nation gbà.
Ṣé ẹ ti gbọ́? So àwa Yorùbá, a níṣẹ́ ṣe, a níṣẹ́ ṣe. Ṣé tá a dẹ̀ ní ṣe ni pé ẹ̀yin tẹ́ bá súnmọ́ àwọn àgbàlagbà yìí, ẹ̀yin tẹ́ súnmọ́ senators, ẹ̀yin tẹ́ súnmọ́ House of Reps members, ẹ̀yin tẹ́ báwọn yóò dẹ̀ bá wa dá sí i, báwọn míì wà náà tán jágbàlagbà tọ́lọ́dẹ̀ nìkan ní tí wọn ò ṣe, tí wọn ò sí ní public office, kí ló dé tí wọn ò join wa? Wọ́n wo Àwa tá à ń sọ̀rọ̀ nípa pé kí Yorùbá lọ, wọ́n wò wá bí ẹni tí ò níṣẹ́, ẹ̀yin tẹ́ pọ́n láṣọ, nítorí ojú tó fi ń wò wá nìyẹn. That is why tẹ́ fi rí wa tá a fi move at snail pace. Kò sáwọn tó ready tó wọ́n jẹ́ pé wọ́n rí jájẹ dáadáa, pàápàá jùlọ àwa tá a wà Nàìjíríà, tá a wà lé. Ìwọ̀nba tá à ń rí bí tá à ń rí push dé yìí gan, ọpẹ́lọpẹ́ àwọn tó wà ń lo òyìnbó tí wọ́n ń fáwọn èèyàn tọrọ kọ́bọ̀ tán fi ń lọ gbá lọ àwo. Ọlọ́run á yọ́nú sí wa. Àwa Yorùbá, àfi kí á get ara wa together, ká dẹ̀ jọ papọ̀, kí rònú wa papọ̀. Kì í ṣe pé káwọn kan máa sọ pé Yorùbá Nation ní o, káwọn kan máa sọ pé rárá restructuring, àti pé káwọn kan tiẹ̀ máa jìjà gbà. Wáyé tó fi máa jẹ́ Ìgbòho, ẹ ó fọ́ mi lórí, ó jù mí lẹ́nu, ó dìyẹn ló ń bá kiri. Àwọn kẹrin wọn ò ready láti gba Yorùbá kó lóko ẹrú, wọn ò ready láti ṣe kankan. Ọlọ́run á yọ́nú sí wa o, ẹ jẹ́ ká jọ ronú o. Yorùbá, èyí tó dá mi lójú ni pé a ní kú sínú oko ẹrú Fúlàní, ìyẹn dá mi lójú. Níjọ̀kanjọ̀kan á bọ̀ ńbẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe sùúrù. Oníyànṣe ọlọ́kà ṣe o, gbogbo ẹ̀yin tí a jọ ronú papọ̀ yìí, ẹ ṣeun. Ohun tẹ́mi náà bá dẹ̀ wá rò sínú gbogbo nǹkan tí mo sọ kalẹ̀ yìí, ẹ bá mi kọ sí comment láyọ̀.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣaworo nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o,
Òmìnira la fẹ́.
ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku,
Ẹyẹ lè ké bí
Bàbá rẹ̀ lórílẹ̀ wa o. Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì igunlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ọ̀ya, ẹ̀jẹ̀ a máa lọ ká lọ gbòmìnira tiwa.